Aláròye máa wí o.
Olúwòó fẹ́ẹ́ gbéná wojú àwọn èèyàn wọ̀nyí. Olúwòó ti ìlú Ìwọ, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti sọ wípé òun yóò gbé ẹnikẹ́ni tó bá tún gbé àhesọ káàkiri wípé ikọ̀ agbésùnmọ̀mí wà nínú ìlú rẹ̀. Ọba Àkànbí ṣàlàyé pé ìlú àlàáfíà ní ìlú Ìwọ, ṣe làwọn tí wọ́n sì ń sọ àhesọ náà káàkiri fẹ́ẹ́ dabarú ètò àlàáfíà àti ìbáṣepọ̀ ìfẹ́ tó wà láàrin àwọn ẹlẹ́sìn-jẹ̀sìn tó wà nílùú náà. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn Olúwòó, Ali Ibrahim, fi síta ní kábíyèsí ti sọ wípé kò sí ikọ̀ àwọn agbébọn nílùú Ìwọ, kódà wọn kò lè wọnú Ìwọ gan láéláé. Ó ní àwọn agbésùnmọ̀mí orí ẹ̀rọ ayélujára ni wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà káàkiri. Òun sì ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti fi páńpẹ́ òfin gbé ẹnikẹ́ni tí ajere ìwà ìbàjẹ́ náà bá ṣí mọ́ lórí. Gẹ́gẹ́ bó ṣe wí, ìjọ Jamaatu Tawunil Muslimeen lábẹ́ ìdarí Grand Mufti ilẹ̀ Yorùbá, Sheikh Daud Imran Molasan, jẹ́ èyí tó ti kó ipa mánigbàgbé nínú ètò ààbò àti ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí. Ó ní iléèwé tó ní 40 ní ìjọ yìí ní, tó fi mọ́ kọ́lẹ́ẹ̀jì àti ilé ìtọ́jú àwọn ọmọ aláìlóbìí. Ó ní ẹ̀ka ètò ààbò ìjọ náà wà lára àwọn tó sọ ìlú Ìwọ di ibi tó ní àlàáfíà jùlọ nílẹ̀ Yorùbá. Ọba Adéwálé ṣàlàyé pé irọ́ tó jìnnà sóòótọ́ ni àhesọ wípé ìjọ náà ń kó àwọn agbésùnmọ̀mí jọ, bíi ìgbà téèyàn sì fẹ́ẹ́ fi ibi sú olóore ni ọ̀rọ̀ náà rí. Gẹ́gẹ́ bí Olúwòó ṣe wí, ohun kan tó tún mú ìlú náà yàtọ̀ ni wípé kò sí ẹnikẹ́ni tó lè sọ wípé òun fẹ́ẹ́ ṣe ìrúbọ kan, nítorí náà kí àwọn aráàlú máa rìn kí wọ́n máa yan. Ó ní pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ làwọn aráàlú fi ń rìn, kódà tó fi mọ́ láàrin òru ọ̀gànjọ́, kò sì sí ẹni tó lè gbé ẹbọ sí oríta nílùú náà. Ó ní àwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ Jésù Security Network yóò fimú onítọ̀hún dánrin. Ọba Adéwálé wàá ṣèkìlọ̀ pé ẹnikẹ́ni tó bá rò wípé òun lè da omi àlàáfíà ìlú náà rú nípasẹ̀ ìsọkúsọ yóò bá ìjákulẹ̀ pàdé. Ó ní àwọn mọ àwọn tó wà nídìí ọ̀rọ̀ náà, kó sì lè so èso rere kankan rárá. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.